Àwọn màláìka wọ́n ti sọ̀kalẹ̀. Eli Bàdó, Eli Pokoli, Eli Portable, méje méje sọ̀kalẹ̀. Zazu, Zuza, oníkàrà kándù mẹ́ta, mú lọ sóríta mẹ́ta, gbàdúrà mẹ́ta, fún ìṣẹ́jú 3, wákàtí 3, fọ́jọ́ 3, fóṣù 3, fọ́dún 3. Kó wá mú $1,000 sọ́nà mẹ́ta, mú fún small mummy, wòlíì ní wallet. In case you don't have cash, wòlíì gba transfer, wòlíì gba bitcoin pẹ̀lú gift card, wòlíì ní Zelle pẹ̀lú Cash App. Tó bá ti ṣe yẹn, àdúrà rẹ ti gbà, ó lè máa lọ. Zazu, Zuza, Zazu, Zuza. Mú pencil jáde pẹ̀lú notebook. A for apple, B for Badosne, C for Kala, D for Dájú, F for Facebook, G for Gbẹ́sẹ̀, I for Instagram, J for Japa, K for Carnegie, M for Mufasa, N for Nigeria, Naija lawa, O for OPP, Ọmọlálọ́mí, P for Portable, Q for Quilos, R for Ranju, S for Sapa, T for Tunde Nut, T for Twitter, Y for Yimu, Z for Zazu, Zuza, Zazu, Zuza. Oṣó Portable, Ọmọlálọ́mí, ṣé tàwọn Pokoli, Oṣó Badosne,